Ẹ kú dédé àsìkò yìí, gbogbo yòówù tẹ̀ tí ní rọ̀fẹ́ àti máa wò mí àti máa gbọ́ mi. Fágbóhùn Abilẹ̀ presenter GMB aka MC Gbà bẹ́ẹ̀ tí wòyàn tún pè ní Missionary Mark. Èmi mo ní rọ̀fẹ́ àti máa kí yín. Bàbá, màmá, ǹjẹ́ yìí ti gbọ́ nípa ìkànnì kan tí wọ́n ń pè ní Good Mentality International Online Radio TV? Tẹ́ ò bá tí ì gbọ́ nípa ìkànnì yìí, àǹfààní rèé fún yín. Ẹ darapọ̀ mọ́ ìkànnì yìí pẹ̀lú link rẹ̀ tá a máa jù sí yín. Ẹ darapọ̀ mọ́ ìkànnì Good Mentality láti lè máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìṣítí ní oríṣiríṣi àti àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní oríṣiríṣi. Bákan náà, lórí ìkànnì Good Mentality International Online Radio TV, ìkànnì yìí, à ń ṣe ìpolówó ọjà ńbẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ bá ń tà tàbí òwò tẹ́ ẹ bá ń ṣe lórí ìkànnì yìí tá ò ní bá yín polówó ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá sì ti ń bá yín polówó ẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ náà làwọn èèyàn yóò bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà yín. Lórí ìkànnì Good Mentality, oríṣiríṣi àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ ló ń jáde ńbẹ̀, oríṣiríṣi àwọn ètò ló ń jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tẹ̀ ń wò mí báyìí, bàbá àti màmá, ẹ̀yin brother and sister, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ ìkànnì Good Mentality. Good Mentality is the best. Ẹ darapọ̀ mọ́ platform yìí kí ẹ lè máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀. Àwọn àgbà bọ̀, wọ́n pòwe, wọ́n ní ẹṣin iwájú ní tẹ̀yìn wò tí fi ń sáré. Bẹ́ẹ̀ ni o, ẹṣin iwájú ní tẹ̀yìn wò tí fi ń sáré. Ẹ darapọ̀ mọ́ ìkànnì yìí kẹ́ ẹ lè máa gbọ́ àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan láti lè fi máa kọ́ ẹ̀kọ́, láti lè fi máa ṣe ọgbọ́n kọ́, torí pé wọ́n ní àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ pé àgbà ní wèrè. Mo kí gbogbo àwọn ìgbìmọ̀ Good Mentality pátápátá, especially màmí fún Ìyẹmísí tí wọ́n jẹ́ president agboolé yìí. Lórúkọ mo fi kí gbogbo ìgbìmọ̀ àti lórúkọ mo fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá. Kò ní bàjẹ́. Bye for now.